Ike weli.
And me na come follow engine now, come dey run the place wey dem
Na Dubai, Dubai asị na anyị lawa.
Dubai,
Dubai sị anyị lawa. If you dey come Dubai, if you dey come Dubai, ask questions. No go for put call before you put body. Turn on camera front.
Emirate.
See men.
Emirate, what's up? Ka
See men.
See men, see men. Every
Wey Dubai dey deport.
Ị nọ na yard, ị nọ na yard.
No easy.
Ị na yard.
No easy.
Dubai dey
Na no easy.
Who call before you go enter?
Ị na yard.
Before you go any country.
Ọkụzọ
Dubai na scam.
Ọkụzọ.
Dubai na scam.
Na scam na.
No try am o. This is one of 15 buses. Men wụsa, men pasa. I tell you.
Ka ị na-eme na
For Naija go yara.
No try am o.
Hello, mo kí wa, mo kí wa. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé. Ṣé ti rí? Àwọn brothers wa lẹ̀ ń rí tán kó bọ̀ láti Dubai yẹn ò ẹ̀rí mọ́ ekó ṣèǹsì wọn lọ́wọ́, ká má dárúkọ ẹ̀. Ẹ̀bẹ̀ tí ń fetí ara yín gbọ́ ẹ̀rí yẹn, ó ní Dubai na scam. Ah, bá ti ń ṣe nílùú ẹni, èèwọ̀ bòmíì ni. Tẹ́yìn náà bá ti lọ sílùú onílùú, ẹ máa farabalẹ̀ kẹ́ béèrè bí wọ́n ṣe ń rìn bẹ́ẹ̀. Ẹ má lọ gbé gíragíra girigiri yín tẹ́ ẹ̀ ṣe ní Nàìjíríà, tẹ́ máa rò pé you are above every nobody cares. Abroad la abroad, diaspora is diaspora. Tẹ́ bá ṣe ń ṣe bí ẹ ṣe ń ṣe rádaràda tí kò sí tó ní kálukú kàn ṣe bó ṣe wù yín Nàìjíríà, ẹ ò lè gbé wọ country. Kò sí country kankan tó normal lórí ilẹ̀ ayé tó máa gbà lọ́wọ́ ẹ̀. Ní ìlú Jámánì táwa ń gbé, tó bá rò pé ó sán lórí ju wèrè lọ, ìwọ kọ́kọ́ máa bọ̀ náà dé Jámánì kó wá ṣe làwùlàwù aláì wọ́n á hàn ẹ́ ìyẹn. Tó bá tiẹ̀ mìíràn tó ń treat fuck up ẹ̀, wàá datọ́ lẹ́nu. Tó o bá ṣọ́ra, wàá dìdìrín wàá ni wọ́n á kán gbogbo wings wèrè ẹ̀ tó lọ́rọ̀ pé ó ń ja dágbẹ́ná ṣókòwò lọ ní lórí. Ṣé ti rí nǹkan tí Nàìjíríà dì? Look at it, look at it. Different different batch ní o láti Dubai. See their life. Ṣebí ní last year la gbé fídíò kan jáde, àwọn Indian, gbogbo àwọn ọmọ Nàìjíríà wọn náà kún inú prison wọn bìbà. Àwọn family wọn, bóyá ọmọ wọn, ìyàwó wọn, àwọn náà kọ́ tẹ̀ wọ́n lé wọn kúrò olùkọ́ dẹ̀ kúrò kọ́ máa lọ lé. Ẹ mọ nǹkan tójú wọn rí kí Madam Abike Dabiri Erewa kí wọ́n tó dá sí situation kan tó rí wọn kó wá sí Nàìjíríà láwọn ọ̀bàtàn bá lè kó. Mo bí ẹni, ṣé irú ìgbésí ayé ló fẹ́ kí ìgbésí ayé ká kí gbogbo ọmọ Nàìjíríà kan máa gbé kiri? Ṣé ò tilẹ̀ lérò sí wípé ìjọ kan ó yẹ kí òpin kó dé bá irú ìrìn àjò tó ń wò tán rìn lọ́wọ́ ẹ̀? Ṣe báwọn youth náà lélẹ̀? Ṣe báwọn náà sọ wípé ògo ọjọ́ ọ̀la, the leader of tomorrow? It is a lie. Kò sí leader kankan tó wà ń bẹ̀ lẹ́ni tó fẹ́ kí youth kó grow, kó jámọ́ kankan débi tí ó wàá challenge ọmọ tòun àbí òun tó rí. Gbogbo leaders orí post tí wọ́n bá wà, wọ́n ti sọ di property wọn. Tó bá kọ́ tó kúrò ńbẹ̀, wọ́n á ti wá gbogbo ọ̀nà bó ṣe máa mú ọmọ wọn tá fi síbẹ̀, either one way or the other. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé ọmọ wọn, ara wọn náà máa ń fẹ́, wọ́n máa fi ń dín nǹkan ìkan dín kan ni. Tẹ́lẹ̀ tí bá bímọ obìnrin, máa fún pàdé tàbí òun náà ní ó ń di ipò kan mú níbì kan tó lọ́mọ ọkùnrin, wọ́n á fẹ́ra wọn. So títẹ̀lé ìtọkùnrin tó bá ní short kinní kan díẹ̀, tí ìyàwó á máa ṣiṣẹ́ lọ, àbí tíyàwó bá ní problem, tí tọkọ á máa ṣiṣẹ́ lọ. Ọmọ tí wọ́n tí bí gan, wọ́n ti fi post, wọ́n ti ra property ẹ̀ sílẹ̀. Ìwọ tó ò já mọ́ nǹkan kan, tó yẹ pé ìran mẹ́rin, márùn, mẹ́fà ẹ̀ nílẹ̀ Nàìjíríà ó ò tán ayé wò rí, ìwọ náà tó ti bẹ̀rẹ̀, ìwọ náà ló máa ń bá wọn gbèjà wọn o. Ò lè rí àwọn tó ń jẹ lábẹ́ àwọn poor leader, bad leaders wọ̀nyí kán wá máa defend wọn lórí social media. Kìkìdá ìwọ tí yà ń jẹ náà ni, kìkìdá ìwọ tí yà ń jẹ ló máa máa attack irú àwa ìbáyìí. Wàá ròyìn pé èèyàn ló ń ṣe nìyẹn o. Dìdìrìn kò mọ pára òun lòún ṣe, ayé ara ẹ̀ ló ń gbógun tì. Ṣe bó ti fẹ́ fẹ́ àwọn parent ẹ̀ ṣòwò, bóyá girlfriend tiẹ̀ ni wọ́n máa lò, àbí boyfriend tiẹ̀, bóyá ọmọ yín lẹ́dẹ̀ fẹ́ lò. Nǹkan tó ń rè Nàìjíríà nìyẹn. My dear, ìwọ tó wà ní diaspora, kó tó lọ lé, wà very careful, wà nínú àwẹ̀ àti àdúrà. Be careful, torí àwọn family ẹ̀gan náà máa set ẹ up. Wọ́n ti di nǹkan míì, wọ́n ti dẹ Nàìjíríà ti dẹ hàn náà. Nigerians back home, wọ́n ti di ẹ̀hàn náà. Ìyẹn kékeré. Ṣe wá rí àwọn kan, àwọn ọmọ Nigerians kan, àwọn ọmọ Yorùbá kan ní ìlú London. Yéé, oró tó o bá ń gbọ́ oró, àwọn tó wà lé Wọ́n yìí mọ́jú lẹ́gbẹ̀ẹ́ wọn ni òṣèré. Àwọn ọmọ Yorùbá kan, ọmọ Yorùbá pọ̀ ní UK gan ni, Nigerians as a whole, like a second home wa. Sórí àwọn ọmọ Yorùbá, èyí tí mo mọ̀ ni mo mọ̀, jẹ́ kí mo sọ tẹ̀yà mi. Àwọn kan wà níbẹ̀ tó jẹ́ pé alálùbáríkà ẹ̀dá ni wọ́n, they are just too, ṣùgbọ́n ṣe rí majority àwọn tó wà níbẹ̀, wọ́n ti yẹn hànà wàláì, ayé wọn jóná ju tàwọn tó wà ní Nàìjíríà. Wọ́n sán lórí gan. Nǹkan méjì ní problem wọn: owó àti ipò. Ọmọ UK ó ready àti bà ayé ẹ̀ jẹ́, àti pè é pa, àti irun ayé ẹ̀ torí owó àti ipò. Leadership yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó wà UK, wọ́n fẹ́ para wọn kú torí owó peanut tí ò já mọ́ nǹkan kan. Wọ́n á da nǹkan tí ò yẹ kán dàrú, wọ́n á dàrú. Nǹkan tí ò yẹ kán bàjẹ́, wọ́n á bàjẹ́. Mẹ́díà, kí ló rò pé ó ṣẹlẹ̀ nínú Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́? Àwọn wo ni wọ́n kó ipa tó pọ̀ jù ńbẹ̀? UK náà ni. UK ni àwọn náà máa ń gbàbọ̀dé gbogbo nǹkan. Tí nǹkan burúkú bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú Nàìjíríà, UK ló ti máa ń bẹ̀rẹ̀. Ṣé wọ́n ò mọ̀ ni? Yes, because wọ́n sán lórí gan ni. Bóyá wọ́n wà frustrated ní, I don't know. Má ṣe mí gbọ́, kó ṣe gbogbo àwọn tó wà ní UK o. Àwọn olóríire, adùnbárìn, adùnbátò, ọlọ́gbọ́n, very important personnel, wọ́n pọ̀ bàjẹ́ ní UK. Ṣùgbọ́n bó ṣe pọ̀ tó, wọ́n tó majority tán ti ṣí èrè. Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nínú Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́, ara wọn ni àwọn náà máa ń gbàbọ̀dé ẹ̀. Ó jẹ́ ṣọ́ ara ẹ̀. Ó dáa, àjọṣojú gbogbo wa. Ìkọ́ tẹ́mi kàn mọ̀ ni wípé Yorùbá Nation gbígbà ni. Ìran tèmi ò ní máa jìyà báyìí. Mo mọ̀ pé ìmí àmà sọ pé àwọn ọmọ Yíbò ló wà ńbẹ̀. Ọmọ Yíbò ń ṣèyàn? Àbí wọ́n sọ fún ẹ pé Dubai, ọmọ Yíbò nìkan ló wà ńbẹ̀, kò sọmọ Yorùbá tó ṣe rádaràdá ńbẹ̀? Ṣé wọ́n ṣe náà kó wọn padà lọ sílé tí wọ́n kàn fún wọn, kò sọmọ Yorùbá tó fi síbẹ̀? Yé tanra ẹ. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ ká ṣe nǹkan tó yẹ ká ṣe, ká yé pẹ́ lórí míkémí kéṣikéṣi kó tó yé bà lé wa ń bẹ́ẹ̀. Mo sọ iná o,